Ìsìn onírẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n fi ń ṣe ìmọrírì ipa ribiribi àti akíkanjú ọmọ orílẹ̀-èdè tí àwọn tí wọ́n ti ṣubú ní ojú ìjà gẹ́gẹ́ bí ológun tí wọ́n ti kópa nínú ogun àti mímú àlàáfíà àti oríṣiríṣi ètò láti lè jẹ́ kí ilẹ̀ Nàìjíríà túbọ̀ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọ̀kan. Àwọn olùjọ́sìn tó fi dórí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún léwájú wọn, àwọn ọba aláyé, àwọn àlùfáà àti àwọn olùjọ́sìn ni wọ́n péjọ láti fi ọpẹ́ fún Ọlọ́run ní ìbu ọlá fún ìfarajìn àti ìrúbọ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ ní ojú ìjà tí wọ́n sì ti ṣubú àti àwọn tí yóò sì wà lókè eèpẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun fún ìgbélókè àti ìtẹ̀síwájú ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó ka ẹsẹ̀ Bíbélì kan ṣoṣo tí wọ́n kà níbẹ̀ láti inú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Bíṣọ́ọ̀bù Ilẹ̀gbá ti ìjọ Áfíríkà Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ Emmanuel Akínrọ̀dọ́yè sọ pé orílẹ̀-èdè Nàìjíríà nídìí pàtàkì láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún jíjẹ́ olóòótọ́ rẹ̀ kí wọ́n sì wo òye àwọn ìrúbọ àti ìfarajìn àwọn ológun tí wọ́n ti ṣubú ní ojú ìjà láti lè jẹ́ kí ilẹ̀ Nàìjíríà túbọ̀ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Nígbà tí a bá gbìyànjú, tí a bá sa ipá wa láti ṣe ìfẹ́ Ọlọ́run, láti ṣe ìfẹ́ Kristi, Ọlọ́run ní ìfẹ́ ohun rere sí wa. Eléyìí ni ìpinnu rẹ̀ nínú ayé wa. Mo sì gbàládùra ìpinnu Ọlọ́run ní orúkọ Jésù yóò wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún nígbà tí ó ń gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àtìlẹ́yìn tí ó ń ṣe fún àwọn ológun sọ pé ṣíṣe ìtọ́jú àwọn mọ̀lẹ́bí tí àwọn tí ó ti ṣubú ní ojú ìjà gẹ́gẹ́ bí ológun jẹ́ ojúṣe gbogbo mùtúmùwà láti lè bu ọlá fún wọn. Wọ́n gba àdúrà fún àwọn aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ìpínlẹ̀ Ògùn àti ìtẹ̀síwájú àlàáfíà pẹ̀lú ìṣọ̀kan ní orílẹ̀-èdè yìí. Lẹ́yìn náà ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá léwájú àwọn olùjọ́sìn lọ síwájú pẹpẹ láti fi ọpẹ́ fún Ọlọ́run. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.